Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìgboro dàrú lánàá yẹn o. Ah, no, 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 no. Ẹ ti check on Ìyábọ̀ Òjó. Ẹ check on her. Ẹ try láti check on her o. Ẹ try. Ah, no, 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 no. Gbàgbós yẹn pọ̀, ó pọ̀ lánàá. Ah, no, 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 no. Gbàgbós yẹn pọ̀ gan. Ah, kí ló dé? Kí ló dé? Dr. Kẹ́mi, báwo la ṣe lè ṣe tí ẹ máa fún wa ní àwọn educative show, irú educative show tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ fún wa lánàá yẹn? Kí la máa ṣe tí wọ́n àwọn educative show yẹn máa wá lójoojúmọ́? Ṣíkíní ni, ṣùgbọ́n ó dàgbòrò, ó mì gbòòrò kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Irú àwọn educative show, 5 minutes, 10 minutes educative show tó máa mì ìgboro dàrú pátápátá. Ó gbásíkì, ó gbásíkì licious, ragaliciously. Ta ló gbádùn educative show Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ lánàá? Ah! Woman yẹn lọ síbi tó gbàsíkì. Ọlọ́run, ó tẹ gbogbo ẹ̀, ó tẹ kókókókó kàkàkàkà, ó fún àmà sí. Ah! Wùmí, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́ nǹkan tí wọ́n sọ? Wùmí, ò gbọ́ nǹkan tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ? Ó ní gbogbo àwọn tó ń tẹ̀lé ẹlẹ́wọ̀n nìyí. Ṣé mo kọ́ mo máa ń sọ pé gbogbo àwọn tó yí ẹ ká pátápátá, ẹlẹ́wọ̀n ni wọ́n? Ṣe ti rí ìgbésí ayé ẹ̀? Ṣe ti rí tó fẹ́ mú bàbá Mohbad? Wọ́n fẹ́ mú bàbá Mohbad, wọ́n fẹ́ kàn má gbélébù pé òun ló pa ọmọ ẹ̀, ọmọ tí ò bá gbé. Ó gbọ́ nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ fún ẹ lánàá, Wùmí? Ó gbọ́ nǹkan tó sọ? Ó ní ogún Mohbad pa. Ó ní kí ló dé tí Mohbad fẹ́ tó fẹ́ mú Liam, tó fẹ́ tì sínú omi? Ó gbọ́ àbọ̀ gbọ́ àbí kò ṣẹlẹ̀? Ẹ ṣó lè wá debunk nǹkan tí Kẹ́mi sọ lánàá ìyẹn? Dr. Kẹ́mi, a nílè pè ní Kẹ́mi, a máa pè ní Dr. Honourable President Kẹ́mi Olúnlọ́yọ̀. Ṣó gbọ́ nǹkan tó sọ lánàá? Ó wá ní pé o tún sọ yí pé Kẹ́mi ló bẹ́ẹ̀ bully Mohbad. Ọlọ́ àwọn tó sọ pé nǹkan ń ṣe ẹ̀wọ̀n parọ́. Honestly, honestly speaking, Wùnmí, ó fẹ́ try láti ní bàbá Mohbad pé òun ló pọ̀ ọmọ ẹ̀, ṣùgbọ́n lòun ò lè fún yín ṣe. Òkú òun gan kò lè sùn, kò sùn, kò ní jẹ́ kẹ́ fi ya jẹ́ bàbá ẹ̀. Bàbá ẹ̀ ti suffer. Mohbad fún wa rẹ̀, ó suffer bàbá ẹ̀. Kò ní wá jẹ́ kẹ́yìn fún ara yín wá suffer bàbá ẹ̀. Mohbad fún wa rẹ̀, owó tó yẹ kó fi tọ́jú bàbá ẹ̀, ẹ̀ jẹ́ kó rí tọ́jú ẹ̀. Àbí ẹ jẹ́ kó rí tọ́jú ẹ̀? Wùnmí rìn, ẹ jẹ́ kó mọ bàbá tó bí náà. Ẹ fi nǹkan wipe ẹ̀, ẹ jẹ́ kó mọ bàbá tó bí. Àbọ̀ mọ bàbá tó bí. Bàbá yẹn suffer nínú ayé nígbà tí Mohbad fún ara ẹ̀ wà nínú ayé. Àkísà ni bàbá yẹn ń lò láṣọ. Bàbá yẹn ń wo àkísà ní. Ìwọ Wùnmí wá sọ yìí pé ẹ fẹ́ dalé lórí póun ló pa ọmọ ẹ̀. Gbogbo yín lẹ máa fẹ̀wọ̀n ṣe ẹ̀gbọ́n. Gbogbo yín pátápátá lẹ máa kú, lẹ máa wà lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n nílé yín pátápátá. Tẹ́ ẹ rí òdodo, tẹ́ lè sọ òdodo, ẹ̀wọ̀n pátápátá nílé yín. Ọgbọ́n nǹkan tí ó sọ ni àbí Wùnmí o ṣáà tí lè sùn ní time yẹn, torí 3 p.m. Nigerian time ni. Ó gbọ́ àbó o ti gbọ́ ni? Ó gbọ́ nǹkan tí wọ́n sọ pé àwọn team Mohbad tí wọ́n ń ṣe ní Amẹ́ríkà, tí wọ́n ṣebí Nigeria government ní ò fẹ́ fún wa ní justice. Àwọn yẹn á fún wa ní justice tó máa gbáàsì, tó máa go global. Ọgbọ́n nǹkan tí Kẹ́mi sọ? Ó ní pé ó jáde, ó sọ yí pé ó mọ ikú tó pa ọkọ ẹ̀. Ọgbọ́n nǹkan tí Kẹ́mi sọ? Ó ní ogún Mohbad lọ́rùn pa. Ó ní ó fi ọ̀bẹ gún lọ́rùn pa. Irú ọ̀rọ̀ tí Kẹ́mi sọ, ó yẹ kí Nigerian government, Nigerian police, ó yẹ kán tì ẹ́ mọ́lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò yí ẹ. By the time tó bá máa tì ẹ́ mọ́lé, tí wọ́n gbà ẹ́ kalẹ̀, tí wọ́n jẹ́ kán bail ẹ́, tí wọ́n bail ẹ́ wá sọ òdodo síta. Mi mọ ibi tí bàbá Mohbad ti fẹ́ pa Mohbad. Mohbad, bàbá Mohbad ò gbé pẹ̀lú Mohbad. Ìwọ ló ń gbé pẹ̀lú Mohbad 24 hours. Ìwọ àti ẹlẹ́jọ́ wà 24 hours. Ìwọ ló máa wá sórí social media, wọ́n ní pé òun ló pa ọmọ ẹ̀, àbí? Àti gbogbo àwọn team ẹ tó ń fún ní owó òfò, owó ìbànújẹ́, tí wọ́n rí ohun rere kan gbé ṣe nílé ayé wọn, kò gbé sí ayé wọn. Ẹ sunkún ìkorò last last. Ọlọ́run, ẹ̀wọ̀n ní gbogbo yín fi ń gbéra. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ní gbogbo yín máa kú sí last. Ẹ fẹ́ make sure pé wọ́n ti bàbá yẹn mọ́lé.
Ogun tí Wùnmí ò ṣiṣẹ́ fún, àbí ogun tí ò ṣiṣẹ́ fún, tẹ́ bá ní ọmọkùnrin lọ́mọkùnrin, kẹ́ wá sọ yí pé kó fẹ́ wu Wùnmí yẹn lọ́mọ, àbí ogun tí ò tọ́ sí, ó jókòó tí kò máa jẹ́ kó lè máa fún yín ní tíntìntì nínú ẹ̀, àbí a máa rí bó ṣe máa end. Mohbad fún wa rẹ̀, ó máa jà fún wa rẹ̀. Honestly, gbogbo ẹni tó mọ̀ nípa ikú ẹ̀ ló máa mú lọ pátápátá. It's just a matter of time. Nàìjíríà ti gbàbọ̀dè fún Mohbad, Nàìjíríà ti gbàbọ̀dè fún, ṣùgbọ́n Ọlọ́run á mú àwọn èèyàn dìde. Ó ti yé yín, àwọn èèyàn Ọlọ́run á yàn wọ́n dìde tó máa jà fún Mohbad. Gbogbo sí ayé ẹ̀ báyìí, wo bó ṣe jẹ́ ẹ̀mí ẹ̀ pílẹ̀ ẹ̀ kò gbọ́ sétí. Ó dùn mọ́ mi gẹ̀gẹ̀, ó dùn mọ́ mi. Ọmọ reason why tó ṣe ń dùn mọ́ mi, Wùnmí, ó dùn mọ́ mi. Nǹkan tí Dr. Kẹ́mi, President Kẹ́mi Olúnlọ́yọ̀ tí ó sọ lánàá, ó dùn mọ́ mi. Àkàn mọ́ bá a ṣe lè máa ṣe ni kí wú Dr. Kẹ́mi yẹn kó máa bá wa mú àwọn fact tí wọ́n ń pè ní fact, kó máa bá wa gbé wá sórí social media. Àmọ́ nǹkan tá a máa ṣe ni. Honestly, thank you, Mosunmola. Good morning. Ah, Dr. Kẹ́mi sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Tí bá ti ṣe tán, máa pè é. Dr. Kẹ́mi sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ kó sọ àsọtán ni. Woman yẹn sọ̀rọ̀. In fact, ó gbá ski lánàá yẹn. Gbogbo sí ayé ẹ, ọ̀rọ̀ bí ó ti tán, kò tí tán. Mohbad fúnra rẹ̀, ó máa bọ́ síta. I'm telling you. Ó gbọ́ nǹkan tí Kẹ́mi sọ lánàá. Ó ní pé kó bọ́ síta, kó sọ pé slaughter ni. Ó yẹ kán lè fún ẹ ní 5 years. Wà ló ń parọ́ ẹ, wọ́n fẹ́ pa ìwọ àti Liam o. Mohbad tẹ́ padà nù, àbí ìsìnlọ́wọ́ fẹ́ pa ìwọ àti ọmọ ẹ, ìwọ tó lè nísinmi títí láéláé. Ó dùn mọ́ mi gangan. Wá gbọ́ ń bọ̀, ẹni sùn, ẹ jẹ́ ká gbọ́ báyìí, ẹ má bínú o. Ẹ gbà mí kẹ́ ẹ, ó wá ga o. Ọlọ́run bá gbọ́, nítorí ẹ̀ ló ṣe dánlé ayé. Ẹ máa ṣe dáadáa o. I'm telling you, ẹ ṣe dáadáa. Tí ẹ bá ṣe dáadáa nílé ayé, dáadáa máa tẹ̀ yín lọ́wọ́. Ọlọ́run bá ń gbọ́. Ṣùgbọ́n tí ẹ bá ṣe búburú, búburú máa máa tọ̀ yín lẹ́yìn ni. Ẹ wò Ìyábọ̀ Òjó lọ́wọ́ di ẹni tí wọ́n ń pè lórúkọ oríṣiríṣi, bíi kíni, bíi àǹtí ọ̀dẹ̀. Àwọn ọmọ tó tiẹ̀ yẹ kó pe Ìyábọ̀ lórúkọ, wọ́n ń pè lórúkọ. Ẹ̀yin náà wo, ẹ gbọ́ orúkọ tí wọ́n pè é. Ẹ ní sùúrù, ẹ gbọ́ nǹkan tí Kẹ́mi sọ. Ó ní pé ṣóodó Naira Marley. Kẹ́mi ló sọ bẹ́ẹ̀ o, Ìyábọ̀ Òjó. Kẹ́mi ló sọ bẹ́ẹ̀. Ó sọ pé ṣóodó Naira Marley. Eléyìí gbaskilliciously, shagaliciously. Oh my God. By their word, from their mouth to their kìíní kan la máa fi ṣe láàárọ̀ yìí. Mo ń bọ̀, mo fẹ́ gbé kìíní ìsókè dáadáa. Ah, no, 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 wọ́n ti balẹ̀ Ìyábọ̀ jẹ́ o. Ah, ṣé Ìyábọ̀ ò sí lọ hospital lọ́wọ́lọ́wọ́ báyìí ṣá? Ṣé kò sí lọ hospital báyìí? Torí eléyìí, ah, no, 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 eléyìí ti pọ̀ jù, eléyìí pọ̀. Ah, ah, ọmọ àti ìyá. Ó dẹ̀ dùn mí pé mo mú aago mi wá kí n lùlù sí i. Ó gba ìlù kíní ìgbà ìlù. Hey, Jesus. Aago yẹn mo dẹ̀ fẹ́ mú dání láàárọ̀ yìí. Mo dẹ̀ wo pé kí ni mo fẹ́ fi ṣe. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ yẹn, ó ti jẹ́ ń gbàgbé so many things tí mo fẹ́ ṣe. In fact, ṣé kò yẹ yín? Ó gba skilliciously. Mo fẹ́ ka kinní kan fún yín ni o, kí n tó lọ sórí ọ̀rọ̀ tí à ń sọ yìí, torí ọ̀rọ̀ yẹn ó gba ski gan. Ẹ jẹ́ n wò bí a mo gbé kinní yẹn lórí orí Facebook. Ẹ jẹ́ n wò ná. Ah, ọ̀rọ̀ yẹn gbá ski. Ẹ jẹ́ n wò ná. Tí mi ìbá ti gbé, màá lọ wo lórí péjì yìí. Wọ́n ti balẹ̀ ayé Ìyábọ̀ jẹ́, kò ní rẹ́mọ́dì mu, kò tí ẹ ìgbésí ayé ò make sense mọ́.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ̀yin tèmi, ẹ ní sùúrù. Ah, ní o tiẹ̀ tí kàn mí sí iye tó kàn mí lọ́wọ́lọ́wọ́ báyìí ni mo fẹ́. Mo ń bọ̀, mo wà lọ́dọ̀ alábòsí ni mí. Mọ̀ pé yẹn ó wá gbé nǹkan gan. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ nǹkan tẹ́ni ẹ sọ, ẹ wá gbọ́ nǹkan tí lady kan báyìí. Ẹ máa gbọ́ from actress Sonia Ogiri. Ó ní, "Ìyábọ̀ Òjó, are you not exhausted? Ṣé kò tí sú ẹni?" Màmá bá yín là ní Yorùbá. Ó ní, ṣé kò tí sú ẹni? Why are you balẹ̀ ayé ẹ jẹ́ báyìí? Mi fẹ́ sọ lóyìnbó. Why are you balẹ̀ ayé ẹ jẹ́ lọ́tún lọ́sì àti àwọn ìdílé ẹ? Kí ló dé tó ń balẹ̀ ayé àwọn ìdílé ẹ jẹ́ àti ilé ayé tiẹ̀ gangan, Ìyábọ̀ Òjó? Ó ní, after working so hard, lẹ́yìn tó ti ṣiṣẹ́ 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 gẹ̀yìn, ò mọ̀ pé ò ṣiṣẹ́ ni Ọlọ́run, torí pé tó bá ṣiṣẹ́ tó make orúkọ yẹn, ò ní bàjẹ́. Nítorí ẹ̀ la máa ṣe ń sọ fún yín pé ṣé ti rí àwọn artist, àwọn celebrity yẹn, ìmíì nínú wọn kò ṣiṣẹ́ kankan, ara ló fi ṣiṣẹ́, òbò ló fi sán, ó fòbò sán ni, ó fòbò débẹ̀ ni. Tó bá jẹ́ pé ó ṣiṣẹ́, ó fi ṣé wù Fúnkẹ́ Akíndélé ló máa roll in the mud nígbà téèyàn ò fòbò ṣe? Ṣé wù Fúnkẹ́ Akíndélé ló máa wá sórí social media, ló máa bá tọ̀hún jà, bá ti gbíjà jẹ́jẹ́ rírà? Ṣé wù àwọn yẹn? Ṣé wù kí ló wúkọ ẹ̀, àwọn àìmọye celebrity tó máa ń bàjà? Ṣé wù kí ló wúkọ lady yìí, kí ló Mercy Aigbe? Ṣé yẹn ló máa wá sórí social media, ló máa ṣe bí ajá àjùgbèlúgí, tó máa tún sọ pé òun ní bonnet tóun fẹ́ máa fi bá tèèyàn jẹ? Ṣé wù Mercy yẹn ló máa ṣe bẹ́ẹ̀? No, àwọn yẹn fara ṣe ni, wọn ò fòbò ṣe. Ṣùgbọ́n tó bá ti rí actress, celebrity tó fi òbò ṣe bí irú àwọn eléyìí, kò yẹ wọ́n máa bà orúkọ yẹn jẹ́. Ó di dandan, because they are not meant to be up, they are meant to be on the floor. Òbò tó fi ṣe yẹn ló fi ríra wọn bíi pé àwọn wà lókè. They are down already, ilẹ̀lẹ̀ ni wọ́n. Òun lẹ́ni yẹn sọ pé after working hard to build a name, which name? Orúkọ wo nìyẹn? Orúkọ tí ò gbé ẹnikẹ́ni ga, orúkọ tó jẹ́ pé àwọn ọmọ bíbí inú ẹ̀gàn wọn ń tì wọ́n lójú, orúkọ nìyẹn ni. Àbí kọ́ ló ń jẹ́ agbádùn? Ìwọ kan ló máa bá níbi tó ti ń ba tèèyàn jẹ́, ìwọ kan ló máa bá níbi tó ti ń pààyàn, ìwọ kan ló máa bá níbi tó ti ń ṣe gbá, tó ti ń ṣàwò. Ẹ má gbọ́ o. Ẹni ẹ wá sọ yìí pé why tó fi ń balẹ̀ ayé orúkọ yẹn jẹ́? Why tó fẹ́ balẹ̀ ayé orúkọ wo ni? Orúkọ tí ò gba visa fóun gangan, orúkọ tó jẹ́ pé nígbà tó fẹ́ lọ́kọ, tó sọ pé òun fẹ́ lọ́kọ, kayamata ló fi ní. Pẹ̀lú gbogbo orúkọ tó jẹ́, kayamata ló lò látẹnu Dr. President Kẹ́mi Olúnlọ́yọ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé kayamata ló lò fún bàbá jẹgẹjẹgẹ. Ẹ jẹ́ àmọ́ ẹ ti ṣe analysis Kẹ́mi náà, a máa padà wá síbẹ̀. Ẹ má gbọ́ o. Ó ní pé ànàmọ́yà bàbá go deeper o, kò ṣe analysis kínkín, kò lè ṣókè, má go deeper. Ṣó ti yẹ ẹ́ sìn? Ṣó tí ẹ ló máa ń dùn wọ́n jù? Má go deeper, ṣé kò yẹ? Calm down, calm down o. Kó wá ṣọdún fún wọn ní on the 4th of July lọ́la. Ó ti yẹ kó tí bọ̀ wọ́n lára tí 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 ta fàáyọ. Kó wá ṣe one year anniversary fún yàrá yà wọn. Ẹ máa gbọ́ o, a nílé go deeper, ṣó ti yẹ yín sìn? But as be spirit led, ṣó ti yẹ yín? A máa ṣe. Ẹ máa gbọ́ o. Ó ní, what is actually the size? Ìyábọ̀ Òjó, actress Sonia sọ pé kí ni size problem ẹ gangan? Ó ní kí ni colour problem ẹ tó fi ṣe rádaràda lórí social media? Actress Sonia ló sọ bẹ́ẹ̀ o, Sọni Ògiri. Ó ní kí ni size problem ẹ? Ó ní ṣé 40 kg ni? Ó ní ṣé 500 kg ni ẹ? Àbí ẹrù tó wúwo ló ń wù kiri ìgbésí ayé ẹ ní? Actress Sọni Ògiri, òun ló béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó ni. Ṣé kò yẹ yìí sìn? Ó ní máa gbọ́ o. Ó ní of your problem that you cannot rest. Ó ní tí ò lè sinmi, kò sí sinmi fún ẹ. Mọ̀ yí pé there is no rest for the wicked.
There is no rest for the wicked. Kí ni mo sọ? Kò sí ìsinmi fún ẹni tó máa ń ṣe ibi. Kò lè sí ìsinmi fún ẹ̀yin. Ò mọ̀ yí pé ọjọ́ tí ẹni tó bá ti ń ba tẹ̀lé á jẹ́, ọjọ́ tó bá ti ní lọ́kàn bóun ò ṣe mọ́, ọjọ́ yẹn la máa ní ayé ẹ̀ máa bàjẹ́ sí ni. Kò yé yín. Ẹ̀yin ò mọ uncountable people tí ọmọ yìí, Sonia Ògiri yìí tó ń bá sọ̀rọ̀ yìí, ọmọ tí Sonia Ògiri ń bá sọ̀rọ̀ yìí, ẹ̀yin ò mọ uncountable people tó ti balẹ̀ ayé wọn jẹ́ ni. Ẹ mọ uncountable people tó ti balẹ̀ ayé, tó ti ruin. Ṣé career àwọn ló ruin ni? Ṣé businesses wọn ló bàjẹ́ ni? Ó di dandan kó máa níṣòro mọ́ṣòro ni. Confirm ni, confirmation ni. Eléyìí ò kì í ṣe, this is educative. Ọ̀rọ̀ ìṣítí ni là ń bára wa sọ. Inú ò kì í dùn táwọn ènìyàn bá ń ṣe rere. Ẹ jẹ́ ká wo instantly, kí lorúkọ ẹ̀, a Very Dark Man. Did Very Dark Man mention Ìyábọ̀ Òjó name? No, he did not. But Ìyábọ̀ Òjó gbé sórí bíi bọ́ọ̀lì bẹ́ẹ̀ni tó fẹ́ lọ kiri bọ́ọ̀lì àtẹ̀pà. Ó gbé ọ̀rọ̀ yẹn sórí. Nobody mention her name because she just want to be, ó fẹ́ wà relevant àbí ó fẹ́ chase clout chase àbí whatever tó máa ń ṣe yẹn. Very Dark Man never mention her name and she cannot win the case. Ìyábọ̀ Òjó is always a failure when it come to court case. She never win it. Very Dark Man never mention her name in the first instance. Well, Very Dark Man sọ pé two failed actresses. Are you a failure? Why will you answer him back? Ẹnìjọ́ mẹ́ta yìí, when Iyabo wanted to do a show, I just leave that show. I don't want to analyze this new because it's uncalled for. Iyabo Ojo calling Very Dark Man mother láti máa ṣépè fún ìyá ẹ̀ is uncalled for. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n gangan ni breadwinner wọn, Ìyábọ̀ Òjó, you will not talk deeper like that. You will not go deeper like that. O ní láti mọ ibi tí o ti ń bọ̀, kó dẹ̀ mọ ibi tó ń lọ. Ìyábọ̀ Òjó have forgotten where she was before. Ó ti gbàgbé ibi tó ń wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ah, bí Simai ti sọ̀rọ̀, 4th of July 2024, ó máa gbá ski lórí ìkànnì yìí. Kò yé yín, kò yé ìyá yín. Ẹ jẹ páànù ìyá lọ́la. Ẹ máa gbọ́ o, tí woman yẹn la ṣe ń kà ọ́. Never will you see Jenny. Àwọn olóríire làwọn ìyá wọn tó Jenny Vivian kẹ. Kí lè fẹ́ rí Jenny Vivian láti ṣe? Have you ever seen Jenny Vivian níbi tó ń sọ pé ó ti balẹ̀ ayé èèyàn jẹ́? Jenny Vivian will never. Àwọn yẹn ló sọ pé àwọn yẹn ló make orúkọ in a very hard way, so wọn ò ní fẹ́ kórúkọ wọn bàjẹ́. Why will Jenny Vivian come to social media with rádaràda when she is making millions? Àwọn eléyìí ò lówó, awo lónìí. This one, they don't have money. Ìyábọ̀ Òjó have nothing. She's nobody. That's why you see her making noise from morning to night. Bẹ́ẹ̀ ló ṣe máa shout látàwọn títí dalẹ́. Kọ́rùkọ yìí ṣáà máa lọ káàkiri náà ni. Wọ́n ní nǹkan kan. Olówó kì í pariwo la gbọ́, tálákà ló máa ń pariwo. Tálákà mania ni tó gbáàsì. That is her surname, Tálákà mania tó gbáàsì. Tẹ́ bá wo àwọn ọ̀rẹ́ Ìyábọ̀ lórí social media tó ń jọ mix together, ẹ̀yin ò rí pé tálákà ni wọ́n. She roam herself with tálákà mania people. Abeg, ẹ má gbọ́, ẹ má gbọ́ o, ẹ má gbọ́, ẹ má gbọ́ o. Jenny Ọmọtọ́lá, Ọmọtọ́lá kẹ̀, ẹni tó jáde láti ilé rẹ̀, ìyẹn jáde láti ilé rẹ̀, and she know what she really wants in life and she go for it. This one does not know what she wants. She thought ariwo social media ló máa jẹ́ kóun jẹ́ èèyàn nínú ayé. No, you are nobody inside life. Gangan gangan, you belong to nobody. You are nobody. Who you know? Who you know? Olófo. Ẹ má gbọ́ o. Ó ní even etc, even the young one constitute máa ṣe àwọn young one wọ́n ṣe rádaràda like you are doing. Even the young one constitute like you are doing. This stage of your life should be drama free.
Nígbà tó yẹ pé youth ẹ̀ kò gbé. Sonia Ogiri, you are so funny. You know when in our youth, youth ẹ̀ ò gbé, mi mọ̀ bí wọ́n ṣe sọ ní English, ó ti yẹ. Youth ẹ̀ ò gbé. How can the life presently old cargo? Ìyẹn ló máa wá gbé. Youth ẹ̀ gangan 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 kò gbé. Hello, hello. Youth ẹ̀ kò gbé nígbà tó ń sọ pé two failed actresses, tó sọ pé present, ẹ ti mọ̀ pé ó mọ̀ nínú ìgbésí ayé ẹ̀ pé she is a failure. Wọ́n sọ yí pé two failed actresses, name was not being mentioned. Ó dẹ̀ sọ yí pé present, èmi ló ń bá wí. Òun gangan mọ̀ nínú ìgbésí ayé ẹ̀ yìí pé òun fail woefully as actress, òun fail woefully. Ìdí nìyẹn tó ṣe dá Very Black Man lóhùn, because ó mọ̀ pé nǹkan tó yẹ kóun ti gbé ṣe, òun ò lè rí gbé ṣe. Ibi tó yẹ kóun ti dé, òun ò lè rí, òun ò débẹ̀. Tó di dandan kó yẹ kó dáhùn sọ̀rọ̀ yìí. Wọn ò ní láti dárúkọ ẹ̀ pé òun ni wọ́n bá wí. Òun gangan mọ̀ pé òun ni failure. Ṣé ti rí bẹ́ẹ̀? Ẹ má gbọ́ o. Ó ní pé Sonia Ogiri sọ yìí pé instead of the man in your life, which man? Kayamata man. Kayamata man is gonna be Kayamata. Ẹ̀wọ̀, ẹ jẹ́ ń pa ẹni tó ń bá mi sọ̀rọ̀. Ẹni yìí ń bí mi inú. Ẹ jẹ́ mú kíní ìsílẹ̀ báyìí. Kayamata man is gonna be Kayamata. Nígbà tá à ń sọ̀rọ̀ Kayamata, ṣáwa lo Kayamata bí ni. Kayamata man is gonna be Kayamata. Do you understand? Kayamata man is gonna be Kayamata. When Kayamata tó bá bàjẹ́, ó ti yé yín sìn, ojú máa yẹn máa là. Wọ́n dẹ̀ ní presently, ṣé kò yẹ yín sìn? Wọ́n ní presently, lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ àtàwọn fail actresses sí wa, wọ́n ní wọn sí mọ́, wọ́n ní wọn sí mọ́ ni o. Wọ́n ní ni o, àmọ́ bí alóòótọ́ ni àlẹ́jì ni o. Wọ́n ní bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ò gbé súnmọ́ yín mọ́. Wọ́n ní jẹ́jáka kayamata yẹn ti ń ka. Ẹ yá lọ inú kayamata yín, ẹ lọ inú ẹ o, ẹ lọ inú ẹ kò yẹ yín sìn. Instead of the man in your life to drag you inside, I don't understand the role he's playing. Ayé yẹn mà ti bàjẹ́, ayé yẹn tó ti jẹgẹjẹgẹ, tó ti bend rollers, tó ti bend pa. Ayé yẹn ti bàjẹ́ pátápátá. Ìyẹn tó yẹ kó wà ní midst of àwọn ọmọ kéékèèké tó ń sọ pé chase me, chase me over Very Dark Man, come and choose òun. Bàbá jẹgẹjẹgẹ, àwọn ọmọ 27 years wà, àwọn ọmọ 25 years oní kọ́ máa choose bàbá jẹgẹjẹgẹ táyé ẹ̀ ti máa very soon wọ́n máa kọ rest in peace lé lórí. Ó sọ pé kọ́ máa choose òun over ọmọ 27 years old. Ẹ mọ̀ pé ayé yẹn ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ náà. Ibi tí àwọn ọmọ 27 years wà tí wọ́n sì ní very bright life, ìwọ ní kàn choose ẹ àbí kàn fi sílẹ̀. Instead of you orí nǹkan tó ń ṣẹlẹ̀, instead of you kó o pe Very Dark Man, they don't do it this way, do it like this. You know you are a very young boy, you have to do things like this. But other way round ló ń sọ. Ó ní pé ẹ kàn choose òun àbí kàn choose kínní. Ẹ bá wa béèrè lọ́wọ́ bàbá jẹgẹjẹgẹ pé kí ló tún kù tí ó sọ, kí ló tún kù tí ó sọ. Ó rí pé àwọn ayé gan, àwọn ayé, àwọn universe, wọ́n prefer Very Dark Man over you because wọn ò rí impact nǹkan kan tí bàbá jẹgẹjẹgẹ ṣe nínú ìgbésí ayé àwọn youth, ṣùgbọ́n wọ́n rí impact nǹkan tí Very Dark Man tó ń ṣe nínú ìgbésí ayé àwọn ènìyàn. Olófò, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ dókítà. Ẹ jẹ́ mú fóònù mi, ẹ jẹ́ mú kínní padà. Ọgbà ti bínú kú. Mo ń bọ̀, kó má lọ kú. Ah, sister mi, good morning. Ṣe wà òkè? Ojú ti gbó gbó gbó, òbó ti Bàjẹ́, ojú ti gbó, mo ti bàjẹ́. Queen mother wo ní ṣínṣìn ni Queen mother ṣínṣìn ṣínṣìn gan lulẹ̀, ó ga jù. Arúgbó ara, arúgbó ara ní ṣí ní Queen mother ti fi ta ṣínṣìn. Oh my God! Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀. Ilé ah, ó dùn mí tí mo gbé speaker mi wá, ó dùn mí tí mo gbé speaker mi wá, kò sí lọ. Ṣé o mọ̀dọ̀? O mọ̀dọ̀ mi náà. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. It will be too late. O mọ̀dọ̀ mi.
I have four questions for Iyabo Ojo and Wunmi, Mohbad's wife.
Ẹ máa gbọ́ o.
Question number one, Auntie Ode. Iyabo ṣo dó Naira Marley ní Marlian House pẹ̀lú ọmọ Priscilla?
Ẹ gbà wá. Ìyábọ̀ ní láti wá dáhùn sọ̀rọ̀ yìí o. Ah, Ìyábọ̀ ní láti wá di, ó máa debunk ẹni àbó máa fún wa l'answer. Ó ní láti bọ́ síta kó bá wọ́ bọ́ létí. Ó gbọ́dọ̀ answer Kẹ́mi. Ó gbọ́dọ̀ answer. Ah, Dr. Kẹ́mi, President Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ jọ̀ọ́, báwo la ṣe lè máa gbé yín wá kí a máa bá wọn ṣe àfẹ́ yín fún wàhálà jù? Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, àwọn bíi 10 minute show tó máa họ̀, tó máa milẹ̀, àwọn show yẹn là wá. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè ṣe ta lè gbé yín wọ studio just 10 minutes, ẹ máa bá wọn fọkọ mọ́yọ̀ gbogbo ẹ? Ẹ jọ̀ọ́, tẹ bá ní fídíò yẹn níbi tí Ìyábọ̀ Òjó òun àti Naira Marley tán ti skibọ̀ rọ̀bì ọ̀rọ̀bọ̀ skibọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ̀ká, ẹ bá wa fọ̀ká, torí kan sọ yí pé Marlian ó tú ìtẹ̀, ó tú ìtẹ̀, ah, ó tú ìtẹ̀. Bó tiẹ̀ like bọ̀bọ̀ yẹn gan. Oh my God! Ó ṣe báyìí, Marlian ṣe báyìí, òun gbà sí fún wọn ni, òun gbà sí fún wọn, òun gbà kó sì lọ.
Ṣé gbogbo yín lè ṣe threesome?
Ẹ máa gbọ́ o.
Yes or no?
Yé!
Naira Marley tweet kó ń sùn pẹ̀lú
Yé! Ẹ gbà mí, ẹ gbà mí o! Ìyábọ̀ Òjó, wá gbọ́, wá gbọ́, wá gbọ́. Ah, no, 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 eléyìí ò gbọ́dọ̀ kọjá lọ. No, a gbọ́dọ̀ fojú lásán wò. Máa gbọ́ nǹkan tí màmá yìí sọ o. Ìyábọ̀ Òjó, máa gbọ́ o. Ah, ta ní Ìyábọ̀ Òjó ò sí láyé ni mi ìbá gbé ìjẹ̀bọ̀, nítorí pé ó sì wà láyé. Ah, no, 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 ó ní láti wá fún wa l'answer. Ó ti yẹ yìí sí. Ìyábọ̀ Òjó sì wà láyé. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí reply Ìyábọ̀ Òjó. Ó gbọ́dọ̀, ah, no, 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 ọwọ́ yìí ti pọ̀ ju. Odindi Nollywood actress, ṣé ò ń gbọ́ yà? Oh my God! Odindi Nollywood, odindi Nollywood tí wọ́n èmi ò mọ ẹni tó jẹ́ ìyá Òkòǹgà o. Èmi ò mọ ẹni tó jẹ́ ìyá Òkòǹgà o. Ìyábọ̀ Òjó ló dárúkọ mi, èmi ò mẹ́ni tó ń pè ní ìyá Òkòǹgà. Yọ̀yọ̀ ọ̀nà yọ̀yọ̀ ọ̀nà. Ìyábọ̀ Òjó ló dárúkọ mi, òun ò dárúkọ ìyá Òkòǹgà. Ó ti yẹ yín sí. Ìyábọ̀ Òjó ni Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ dárúkọ, kò dárúkọ ìyá Òkòǹgà. Mi ò mọ tó ti rí ìyá Òkòǹgà o, èmi ò mọ tó ti rí ìyá Òkòǹgà.
I have four questions for Iyabo Ojo and Wunmi, Mohbad's wife.
Yeah.
Question number one, Auntie Ode. Iyabo ṣo dó Naira Marley ní Marlian House pẹ̀lú ọmọ
Yeah, who slap Ó ní Dr. Kẹ́mi, I quote and I repeat what Dr. Kẹ́mi, President Kẹ́mi Olúnlọ́yọ̀ said. Ó sọ yí pé Ìyábọ̀ Òjó ṣódó Naira Marley ní Marlian House àti
Priscilla.
Àti ọmọ ẹ̀. Yé! Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí! Jésù, níbo lójú ẹ wà? Níbo lójú ẹ wà? Tọmọ ti yá, tọmọ ti yá, tọmọ ti yá. Eléyìí pọ̀ jù, eléyìí pọ̀ jù. Who slap my face? Have you seen anybody? Have you seen anybody that slap my face? Ah, Ìyábọ̀ Òjó, wọ́n ní pé ẹ báyé jẹ́, wọ́n ní Ìyábọ̀ Òjó báyé jẹ́. Àǹtí àǹtí òde, òkè àǹtí òde tó tó dẹ̀ ni o. Dr. Kẹ́mi, President Kẹ́mi Olúnlọ́yọ̀, àwọn ló sọ yìí pé àǹtí òde, àǹtí òde, Dr. Kẹ́mi, President Kẹ́mi, àwọn ló sọ yìí pé àǹtí òde. Okay.
Ẹ jẹ́ a gbọ́.
Yes or no?
Wọ́n ní pé yé question yìí gbáàsì.
Questions for Ìyábọ̀ Òjó and Wunmi, Mohbad's wife. Question number one, Aunty Ode.
Yé, àǹtí ọ̀dẹ̀.
Ìyábọ̀ ṣo dó Naira Marley
Wọ́n ní ṣodó Naira Marley ní Marlian House àti ọmọ ẹ̀.
Ṣé gbogbo yín lè ṣe threesome, yes or no?
Ọmọ àti ìyá dókò kan náà.
Pẹ̀lú ìyàtọ̀ mọ́. Hmm? Ṣo dó Naira Marley ní?
Yé, wọ́n ní ṣó, wọ́n béèrè question, is a question o. Wọ́n ní àǹtí ọ̀dẹ̀, wọ́n ní ṣodó Naira Marley ní Marlian House àtọmọ àtìyá. Wọ́n ní ṣodó Naira Marley is a question. Wọ́n ní question ni. Wọ́n ní ṣodó ní Marlian House àtọmọ àtìyá. Wọ́n ní threesome. Ìgbà yẹn ló máa sọ pé threesome, Ìyábọ̀ Òjó threesome, àbí bẹ́ẹ̀ nìkan ni Dr. Kẹ́mi, President Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe sọ ni. Wọ́n ní ṣòdó má jẹ́ ń fagùn torí Ní Marlian House.
Marlian House. Pẹ̀lú ọmọ ẹ̀ Priscilla. Answer the question. Ṣé bó pẹ̀lú charges VDM?
Yeah.
Yes or no?
Orí ń fọ́ mi.
Question number two. Ṣó fi kàyámátà gba ojú Pọ̀lọ́?
Yeah! Bàbá jẹgẹjẹgẹ rógo.
Dọ́bàdọ́bà.
Yeah!
Yes or no? Ṣó ló kàyámátà láti gba ojú Pọ̀lọ́?
Yeah!
Tó bá lè fọ́ fún ẹ.
I cannot see properly.
Answer that question. Yes.
I cannot see properly. Odidi fail actress. Odidi fail actress. Ọ̀sùn Lord Kayamata. Oh my God. Ah! Hello. Ẹ̀fọ́ mi, mo fẹ́ ní tó ń yọ mí lẹ́nu yẹn lókè. Mo rí ọmọ, mo rí ọmọ. Wọ́n ní fail actress kan, àǹtí ọ̀dẹ̀ kan, wọ́n lóun àtọmọ ẹ̀, wọ́n ní wọ́n dó Naira Marley ní Marlian House. Ẹ kí ló kí ló kí ló? Oh my God! Oh my God! Ah! Ẹ máa gbé, ẹ máa gbé. Èmi kọ́ o, lórí platform yìí, Ìyábọ̀ Òjó la mọ̀ wọ́n sí o. Èmi ò mẹ́ni tó ń pè kí ló wúkọ ẹ̀. Disclaimer, disclaimer, disclaimer. Jẹ́ ti rí tí warrior yẹn lọ mú dáadáa. Èmi ò mẹ́ni tó ń jẹ́ ṣẹ́gbẹ́tẹ́rì o. Èmi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Nǹkan tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ tó sọ ni ọmọ. Disclaim, disclaim. Your own. Anybody typing rubbish on this platform, at your own risk.